Ará òrokùn ará òrò ẹdìẹ báyìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ògùn lórí àbájáde ètò ìdìbò abẹ́lé tí ó wáyé níbẹ̀ ní ọ̀sẹ̀ tí ó kọjá àti ọ̀sẹ̀ tó lọ lọ́hùn-ún, tá a sì gbọ́ pé ọ̀rọ̀ ọ̀hún bí olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, bí ò bá tètè dìde sí ọ̀rọ̀ ọ̀hún, ó ṣeé ṣe kó má padà fọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ní ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ rántí pé láti bí ọ̀sẹ̀ tó lọ lọ́hùn-ún nínú ètò ìdìbò abẹ́lé tó lóyìnbó ń pè ní primary election ló mà ti ń wáyè ní àárín àwọn ẹgbẹ́ òṣèlú APC, tó sì jẹ́ pé òpin ọ̀sẹ̀ tó kọjá, ní ọjọ́ Àbámẹ́ta ṣe Sátidé ọ̀sẹ̀ tó kọjá yìí, ó ní wọ́n ṣẹ̀ṣẹ̀ parí ẹ̀ nígbà tí wọ́n fi ètò ìdìbò abẹ́lé ti ààrẹ tí wọ́n fi kásẹ̀ nílẹ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ wípé tí ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ilẹ̀ Yorùbá òun ló máa fẹ́ béwu dé, nítorí pé ó ti fẹ́ pín ẹgbẹ́ sí méjì, ó sì ti ń fa ìkùnsínú ní ìpínlẹ̀ Ògùn. A gbọ́ pé inú àwọn alágbára méjì kan ò mà dùn, ìyún gómìnà àtẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, Ọ̀túnba Gbénga Daniel, tó ń ṣojú agbègbè Ògùn East nílé ìgbìmọ̀ asòfin àgbà l'Àbújá, nítorí bọ́n ṣe gba tíkẹ́ẹ̀tì náà lọ́wọ́ ẹ̀ fún gómìnà Dàpọ̀ Abíọ́dún. A gbọ́ pé eléyìí ó fa ìkùnsínú, inú ẹ̀ ò sì dùn rárá rárá. Kódà a gbọ́ pé àwọn ọmọlẹ́yìn ẹ̀ wọ́n ń lérí láti ṣiṣẹ́ tako ẹgbẹ́ òṣèlú APC àti Dàpọ̀ Abíọ́dún nínú ètò ìdìbò sẹ́nítọ̀ ní ọdún tó ń bọ̀. Bákan náà la gbọ́ pé inú igbákejì gómìnà ìpínlẹ̀ Ògùn, ìyún onímọ̀ ẹ̀rọ Naimot Salako Oyèdélé, wọn nínú tí obìnrin náà dùn nítorí bí kò ṣe rí tíkẹ́ẹ̀tì sẹ́nítọ̀ agbègbè Ògùn West gbà, tó jẹ́ wípé Honourable Jimoh Ojúgbélẹ̀ ìnàlọ́ fún ní tíkẹ́ẹ̀tì. Eléyìí sì farahàn tó fi jẹ́ pé dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, obìnrin náà kọ̀ láti kí Honourable Jimoh Ojúgbélẹ̀, ó kọ̀ láti kí ikú oríire nítorí wọn ní inú ẹ̀ ò dùn sí bí ò ṣe rí tíkẹ́ẹ̀tì tó ti ṣe gbogbo agbára tó lọ gbogbo làkàkẹ́ ẹ̀ láti gbà náà. Ṣá ò ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹni tá a gbọ́ pé inú ń bí jù báyìí náà ni mínísítà ọ̀rọ̀ iná lórílẹ̀‐èdè yìí tó kọ̀wé fipò sílẹ̀, ìyún olóyè Adébáyọ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì, nítorí tí kò rí tíkẹ́ẹ̀tì gómìnà ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀yọ́ gbà, tó sì jẹ́ pé ó pàdánù ẹ̀ fún sẹ́nitọ̀ Sharafadeen Alli. A gbọ́ pé yàtọ̀ sí Adélábù, àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC kan pàápàá, àwọn bíi sẹ́nitọ̀ Teslim Fọlárìn, a gbọ́ pé inú tiwọn náà kò dùn sí bí ọ̀rọ̀ ṣe rí, nítorí pé àjọṣepọ̀ gidi ti wà láàrin Teslim Fọlárìn àti Adélábù. Bẹ́ẹ̀ ni wọ́n ti jọ panupọ̀ pé Adélábù ni yóò gba tíkẹ́ẹ̀tì kó tó di pé ọ̀rọ̀ yìí lójijì. Títí di àsìkò tí a ṣe àkójọpọ̀ ròyìn yìí lópin ọ̀sẹ̀ tó kọjá, ẹni Teslim Fọlárìn ló kọ̀ láti kí Sharafadeen Alli kú oríire. Eléyìí sì ni àwọn òwòye òṣèlú fi hàn pé ó ti túmọ̀ sí wípé aró òrókùn aró òrò ẹdìẹ àti pé ìyapa wà nínú ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ògùn.